Ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ ń pè ọ́ ló ń dífá. Bífá bá fọre, báre ò bá fọre ńkọ́? Ó dá mi lójú, ifá ọ̀hún ò fọre. Torí tá a bá ń porí àwọn akọni nílẹ̀ Yorùbá, bá ò bá tí ì porí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo láò tí ì porí àwọn akọni. Jagunjagun, olórí ogun, arógun má tìdí, arógun má fìtìbọn ṣe, òun ló yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ògúnnágbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín, mo kí yín o, ẹ kú iṣẹ́ ogun, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tolú ogun tolú ogun. Ó yá, ẹ jẹ́ kí n sáré dárúkọ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti kọjá lọ. Ẹ bá jẹ́ kí n gbóṣùbà rìbìtì fáwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti wọlé sùn. Mo kí yín, ẹ kú iṣẹ́ ogun, iṣẹ́ oríran yìí lẹ́yìn jẹ́. Ibi ẹ wá bá sí ọ̀hún dé, adániwáyé ti yan akọni tuntun tó máa máa báṣẹ́ lọ. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ joyè Ààrẹ Ọ̀nà Kakanfò ńlẹ̀ Yorùbá, Kòkòrò Gángan, ọmọ bíbí ìlú Ìwòye ni. Ọ̀yátọ́pẹ́, òun làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kejì, ọmọ bíbí ìlú Ìwòye ni. Oyèbí, ọmọ bíbí ìlú Àjàṣẹ́ Kútọ́nù, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹta. Adéta, ọmọ bíbí ìlú Jàbàtà, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹrin. Òkú láti ìlú Jàbàtà, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀karùn-ún. Àfọ̀njá láyà lókù ọkùnrin ogun, ọmọ bíbí ìlú Ìlọrin, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹfà. Tóyèjẹ, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀keje. Ẹdùn, ọmọ bíbí ìlú Gbọ̀ngán, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹjọ. Amẹ́pò, ọmọ bíbí ìlú Àbẹ̀wò, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹsàn. Kúrúnmí o, Kúrúnmí o, Àjàdí Ìgò, Kúrúnmí tí kúnmọ́ lóorun, ọmọ bíbí ìlú Ìjàyè, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹwàá. Òjó Aburúmákù, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kọkànlá. Látòsà, ọmọ bíbí ìlú Ìbàdàn, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kejìlá. Samuel Ọládòkè Akíntọ́lá, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹtàlá. MKO Abíọ́lá Moshood, ọmọ ẹ̀gbọ́n Olúṣàbí, ọmọ gbòǹgbò àkàlà, ọmọ wọmúwọmú ńlọrọ̀ ké nàmúnàmú ló ń wọ́rọ̀, làárẹ̀ Ọ̀nà Kakanfò ẹlẹ́kẹrìnlá. Nígbà tí MKO Abíọ́lá wá papòdà tán, lódì ta ni ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ẹlẹ́kẹ̀ẹ́dógún? Lóníkàlùkù bá ń má bá ẹ̀ wá, lágbájá ni ó jẹ́, tàmọ̀dò ló tọ́ sí. Ikú bàbá yèyé aláṣẹ, ìwọ gangan lòṣà òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ ọmọ àtìbà Adéyẹmí o. Àtọ̀dá làláàfin Ọ̀yọ́ kúkú jẹ́ ọmọ kú tí pani tí bàbá dúpẹ́, àrùn tí sọmọ tí ìyá ò gbọdọ̀ gbin. Ó mọ́ lọ́wọ́ kọwọ́, ó sì sọ fún wọn fàkẹ́kọ̀ọ́ kọ fàálẹ̀ àṣẹ kó lè bá a dogun ni, kó lè bá a dìjà kálàfin lè rí jẹ níbẹ̀ ni bàbá wa ṣe ni bàbá bá gbèrò orí kalẹ̀. Wọ́n ní ta ni fámú, ta lẹ́lẹ́dùn wá yàn lóyè. Nàbá ní ta ni ẹni awíre ògúnnágbòǹgbò tí dátọ́ lẹ́nu ògbìn ẹ̀bí mi ẹgbẹ́ ta ni Ọ̀túnba Dr. Ganiyu Adams Oòduà, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìgè àdùbí ọlọ́sà mọ̀lẹ́tẹ́, ọmọ bí ìyá lè kú kó kú, ọmọ bí bàbá lè kú kó máa lọ, ọmọ wọn lárígidì àkókò, ọkọ Erelúmọjí, ìyá Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ń larẹ Ọ̀nà Kakanfò ẹlẹ́kẹ̀ẹ́dógún. Èdùmàrè tó yàn yín síbẹ̀ òní fà yín yọ bí jìgá, ẹ bá mi sàmí ẹ̀. Ẹgbẹ́ o, nígbà tí wọ́n ti ń jàre Ọ̀nà Kakanfò bọ̀, ta ló lọ́mọ ogun, ta ló lọ́mọ ẹgbẹ́ tó pọ̀ rẹpẹtẹ káàkiri àgbáyé gẹ́gẹ́ bíi ti Tọ́túnba Dr. Ganiyu Adams Oòduà? Òun lọ lórí ọmọ ẹgbẹ́ OPC káàkiri Nàìjíríà, òun tún wá lọ lórí ọmọ ẹgbẹ́ OPU káàkiri gbogbo àgbáńlá ayé, Ọ̀túnba Dr. Ganiyu Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Bí wọ́n bá wá bi yín léèrè wípé ta ló ní kí n kéde rẹ̀ fáráyé, àwọn National Advanced Team Leader, olórí ẹgbẹ́ wọn, Muibi Animashaun, ààrẹ aṣojú ọba ìlú Àgbàmú, èmi Òkìkí Ọlá Akéwì Yorùbá ni mo wá ń sọ ọ́ di mímọ̀ fún gbogbo aráyé. Àdèsí ẹlẹ́wù wọ̀nyí, bó bá wọ dúdú, àwọ̀ pupa, àwọ̀ yìí mọ̀nàmọ̀nà tí wọ́n ń pè lẹ́wọ̀ àrà. Ààrẹ